Kan gbá ìrẹ̀mí àmì kan pẹ̀ ejò mi kan nàgbọ́nà ìdí ẹ̀ dífá fún Ọ̀rúnmìlà èyí tó máa mi ní àmì kan nítorí ọmọ.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni àwọn mímí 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 àwọn mi kan gbá o. Ejò lómi lómi tán wòlòwòlò díẹ̀. Ṣé bí erin bá mi erin àmì kan wọ́jà rẹ̀ ni? Àmì kan ń dàgbà. Àdí àpọ̀ Ọ̀rúnmìlà tó ń fojoojúmọ́ ṣògbére pọ́n mọ́. Ọ̀rí o, àmì kan ń tàgbà. Mo ní márùn-ún o, márùn márùn márùn. Ṣé bọ́lá ní sọmọ? Elédùmarè kúkú ní sọmọ. Ọlọ́run Olódùmarè akúkú ṣe é. Ọlọ́run tó dára bí eléwé. Ọ̀nà ló dára bí aláṣọ èyí tó dáadáa mẹ́kúnnù. Olódẹni tó lówó. Ọlọ́run ọba tó dẹ́ni kúkúrú ló dẹ́ni tó ga. Èèyàn tó Olódùmarè tó dẹ́ni tó sanra, òun ló dẹ́ni tó tẹ́rẹ́, tó dàbí ìgbálẹ̀ ẹ̀sìn tínrín. Ọmọ pé kò sẹ́ni tí Ọlọ́run ọba mi gbàgbé rárá. Ọlọ́run ò gbàgbé ẹnì kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká kúkú máa ń ṣe rere. Wọ́n sá máa ṣe, máa kó sì máa gbàdúrà rẹpẹtẹ. Má fọlọ́run ọba rẹ lẹ̀. Dandan ni lọ́jọ́ kan ájọ́ kan àdúrà àgbà. Ẹ̀rí o, kí àmì kan tàgbà. Ta ló ṣe léyìí o? Òun ní àfíìsì ọwọ́. Sẹ́ẹ̀ríkì ọlọ́pọ̀lọ́ àmọ́ ó kọ́ ọmọ okùn tó sọ yọ lérò.
Fẹ́ràn mi. Fẹ́ràn mi. Bàbá gate man! Okay. Kí ló pàtó? Kí ló ṣe? Kí ló ṣe náà? Kí ló ṣe? Bá mi gbé, bá mi gbé. Fẹ́ràn mi. Fẹ́ràn mi. Fẹ́ràn mi, look at mommy. Fẹ́ràn mi. Bá mi gbé, bá mi gbé, bá mi gbé.
Sir, ẹ ní lẹ́tà láti ọ̀dọ̀ àwọn Double A Entertainment, sir.
Fi sínú fáìlì wọn, wo ló bá rán wọn kí wọn kọ́ tó fẹ́ ṣe.
Okay, sir.
Sọ́yà, àwọn àbẹ̀wò àmì mi gbàgbé. Àríkẹ́ wọ́n ti wà lọ́nà sí round up ọ́fíìsì. Ok, alright. Dáláwí dáláwí. Ó dà pé mi mọ̀ bóyá máa ń ríran ni kò yé mi. Àlọ́ mi ti sìn sí yẹ kí n pè sí ni.
Ah, sir, ọ̀tọ̀ tẹ ní nǹkan tí mi wá rí yín fún, sir.
Meeting.
Ayọ̀ abara ń tẹ́, sir. Wọ́n pè mí sí wọn ní ìyàwó yín bímọ.
Ìyàwó mi.
Bẹ́ẹ̀ ni sir.
Ìyàwó tèmi.
Bẹ́ẹ̀ ni sir.
Adéọlá ò lóyún.
Ẹ má bínú sir, ọ̀rọ̀ yín ṣe yé mi ni. Èmi wò pé nǹkan mi, nǹkan yín náà ni ìyàwó mi ló bímọ.
Ọmọ káwọn àtàwọn ọmọ yẹn máa ń sọ àwọn Yorùbá yìí. Wọ́n lóye iṣẹ́ anyway. Congratulations.
Thank you, sir.
Ọkùnrin àbóbìnrin.
Obìnrin làǹtìlanti ni. Ẹ mọ̀ pé téèyàn bá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ òwò ọmọ ní ṣíṣe, tó bá fi obìnrin bẹ̀rẹ̀, wọ́n á ní ọwọ́ ẹ̀rọ ni. Tó bá dorí ẹlẹ́ẹ̀kejì náà, wọ́n á tún ní ọwọ́ ẹ̀rọ ni. Àmọ́ tó bá dorí ẹlẹ́ẹ̀kẹta, tó bá tún wá lóbìnrin, ó ti dọwọ́ dẹ ọkùnrin ló yẹ kó wá.
Anyway, kò sí tí ò ṣe ọmọ.
Bẹ́ẹ̀ ni sir.
Àtọkùnrin àtobìnrin ọmọ ní tí Ọlọ́run bá ti fún wa kó bá wọn lò àtàjù.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Ẹ ẹ̀kọ́ tó máa ṣẹlẹ̀ rí. Jẹ́ kí n yọ̀ǹda ẹ̀ kó lọ wo ìyá àtọmọ. Èmi Ìyá lọ mí tìyẹn fara mi.
Rárá sà, rárá, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí mi gbé yín débi tí à ń lọ. Tí n bá ti drop yín síbẹ̀, èmi á ṣẹ̀ máa gba hospital.
Padà padà lọ ṣe.
Ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀. Torí ó ní reason sà. Reason ni wípé ìyá yìí operation náà fi bímọ. Bẹ́ẹ̀ ni, ìgbà tí wọ́n dẹ̀ fẹ́ ṣe operation fún, mo kàn fún wọn ní deposit ni. Tí n bá padà lọ bẹ̀ yẹn sìn, ẹ mọ̀ pé ẹnu fìfo àwọn doctor kì í dún yànmùyànmù, wọ́n á fẹ́ gba balance wọn torí ẹ̀ ní sà.
Okay. Yeah. Yóò ṣẹlẹ̀ o. Kí ló ṣe báyìí?
Ẹ ṣé, mo dúpẹ́ sá o.
Ilé iṣẹ́ balance hospital bill sẹ́sẹ̀. Fún ọlọ́mọ nílé.
Èmi nìkan tán sà. Ẹ wo, ọwọ́ yín á máa ròkè, kò ní burú fún yín, kò ní bàjẹ́ fún yín. Ẹ wo, ẹ lálẹ́ ni ẹ̀ ní lálẹ́ ẹlẹ́. Ìgbà ọkọ ìgbà àdá tí ń bókè dìtẹ̀ tí wọ́n ń bókè lérí, òkè ó jẹ́ òkè òmù, ẹ̀yin lẹ́rẹ̀ẹ́yìn gbogbo àwọn tí bá ń bá yín ṣọ̀tẹ̀. Torí pé ẹni bá ní ẹkú aṣíwájú yín kú, ọ̀rọ̀ bí ẹkún ìwáwò kọ̀ wọn labalábá fi darí wọ̀ gbó bí ó ti rí nù bẹ́ẹ̀ mọ́ sọ.
Ẹ ti ẹ ẹ lọ ti jẹ́ ìyá rẹ̀ mọ́ lọ́wọ́ ẹ̀. Ṣé Mùsùlùmí ni ẹ́ ni àbẹ̀lẹ́sìn ìṣẹ̀mbáyé?
Mùsùlùmí ni mí tó tún ní òdodo nínú, mùsùlùmí òdodo. Àmọ́ ṣe rí gbogbo àwọn èyí tí máa ń pè tó máa ń jábọ́ lẹ́nu mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn, ó ní àwọn kan lẹ́gbẹ̀ẹ́ mi, àwọn àjíṣà o, Àyùbá, babaláwo làwọn yẹn. Ibi tó bá ti wá ń sọ àwọn ọba tó bá ń gbọ̀n dálẹ̀ làwa náà ń he là ń jù ń ta là ń he là ń jù yẹn.
Ó ti yé mi sí lórí gbogbo ẹ má sọ àwọn.
Ọ̀fọ̀.
Ọ̀rẹ́ ti máa lọ bọ́ take it off ara lọ́la lọ́fíìsì.
Thank you very much.
Àwọn ọlọ́pàá.
Tí ẹ bá délé, ẹ bá mi rántí sọ fún madam pa.
Ó ló máa sọ ẹ fún mi.
Ẹ bá mi. All right, sir. Ẹ ṣé gan-an.
Kí àtúmọ̀.
Okay, sir. I will.
Ṣèyí.
Mami, ibo lẹ wà? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ ṣáà máa bọ̀, fẹ́ràn mi tún ti dé o. A wà lọ́fíìsì ẹjọ́ màmí ẹjọ́ ẹ máa bọ̀, ẹ tètè, ẹ tètè. Ẹ mo ti gbọ́, máa pè, máa pè, máa pè. Ẹ wo ìwọ, báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
Mummy, kò yé mi, ó kàn déédéé ṣubú lulẹ̀ ni mo pariwo tẹ́yìn náà dé bá wa lẹ́nu èyí.
Hospital care. Tell me again. Oh my God. Ó dà, mo ń bọ̀ sí, mo ń bọ̀ sí. Oh, ẹ kí ló wí? Ẹ mo ń bọ̀, mo máa bẹ.
Ẹ mú ìwà.
Ẹ relax, ẹ ní cause fún alarm tẹ́ ń ṣe. Relax, ara ẹ ti balẹ̀ dáadáa.
Ẹ ṣé gan doctor, ṣé a lè wọlé lọ?
Of course, tẹ́ bá ṣe tán ẹ lè lọ wò.
Ah, thank you very much. Ẹ ṣé Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́. Ẹ lọ.
Rárá, ṣe rí ẹ̀rẹ́ mo sọ fún wa tẹ́lẹ̀ pé ìfẹ́ ń là kọjá ohun gbogbo. Ẹ jẹ́ kí a nífẹ̀ẹ́ ara wa. Tá a bá nífẹ̀ẹ́ ara wa, gbogbo nǹkan á máa lọ ní mẹ̀lọmẹ̀lọ láàrin wa. A máa fi ìfẹ́ bára wa lò, a máa fi ìfẹ́ bára wa ṣe pọ̀. Kò ní sí ogún mi, ogún mi, ogún mi bí ó tì mí bí. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa sí Hébérù orí 13 ẹsẹ̀ 1. Brother Paul, Sister Tóun, mo ti máa ń sọ fún yín láìmọye ìgbà, tẹ́ bá ti ń bọ̀ ní ẹ̀kọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká máa gbé Bíbélì yín dání. Tó wá pé bí iṣẹ́ náà lẹ́ ń gbàbọ̀, ẹ máa gbé dání. Sí tó wá yẹ pé Kìrìsìtẹ́nì tó tọ́ nìyí, Bíbélì yín kò yẹ kó tì yín lójú. Ó ní pé tí ẹ bá tijú mi ní ayé, èmi náà tijú yín lọ́run. Ọlọ́run ní tijú wa o, ogun èṣù dẹ̀ ní borí wa. Ìwé Hébérù 13 orí 1. Ó ní kí ìfẹ́ ara kí ó wà títí títí láéláé ní Bíbélì sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ẹ̀yin ará, ẹ jẹ́ ká ní ìfẹ́ ara wa. Ẹ jọ̀ọ́, tá bá nífẹ̀ẹ́ ara wa, kò ní máa di pé àwọn kan ń bọ̀gbẹ́ nìkan bí kan, kinní kan ṣe kinní kan. Ogun Boko Haram tó lọ nílẹ̀ yìí kò ní sílẹ̀. Tó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ, ò ní fẹ́ pa á. Ní àkótán, ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Jòhánù 3 ẹsẹ̀ 16, John 3:16. Eléyìí la fi ṣe àkọsílẹ̀ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀. Tó bá dẹ̀ tó ń bọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, màá béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa kí ni nǹkan tó wà nínú John 3:16. Ṣàṣìbẹ̀lẹ̀ síbẹ̀, ẹ jẹ́ kàkà. Ó ní, nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, kí ẹni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Kí ó bá kókó sí gbígbọ́ àti kíkọ́ ọ̀rọ̀ wa náà.
Ọmọ ìgbàlà ké hallelujah. Ẹ̀yin Olúwa lógo. Gẹ́gẹ́ bí brọ́dà wa nínú Olúwa, Brọ́dà James, bí ó ti bá a sọ Ọlọ́run nípa ìfẹ́. Ìfẹ́ lágbára. Ìfẹ́ jẹ́ nǹkan tó jẹ́ nǹkan gbòógì láàrin ọmọ ènìyàn, nínú ilé, láàrin ìjọ. Ṣùgbọ́n láti fi ṣe àkàwé ọ̀rọ̀ tí wọ́n fi bá wa sọ, ẹ bá mi wo ìwé Kọ́ríńtì kìíní orí 13, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 13.
Ǹjẹ́ nísinsìnyí.
Ǹjẹ́ nísinsìnyí.
Ìgbàgbọ́.
Ìgbàgbọ́.
Ìrètí.
Ìrètí.
Àti ìfẹ́ ń bẹ.
Àti ìfẹ́ wọ́n ń bẹ.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Mẹ́tẹ̀ẹ̀ta yìí o.
Ṣùgbọ́n.
Ṣùgbọ́n.
Èyí tó tóbi jù.
Èyí tó tóbi jù.
Nínú wọn.
Tó ṣe alákòóso gbogbo wọn.
Òun ni ìfẹ́.
Òun ni ìfẹ́. Hallelujah. Hallelujah. Wọ́n ní èyí tí ó tóbi jù ń bẹ, òun ni ìfẹ́. Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa wípé àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n jọ wà pọ̀: ìgbàgbọ́, ìrètí àtìfẹ́. Ṣùgbọ́n èyí tó ṣe alákòóso gbogbo ẹ̀, òun ni ìfẹ́. Kí á fẹ́ràn ara wa nínú ilé, nínú ìjọ, lójú ọ̀nà, gbogbo ibikíbi tá a bá ti dé, kí wọ́n máa rí àwọ̀ ìfẹ́ Ọlọ́run ní ara wa. Mo gbàdúrà wípé ẹ̀mí Ọlọ́run lè fi wá sílẹ̀. Àmín. Ní báyìí, gẹ́gẹ́ bá ti gbọ́ àwọn ìpìlẹ̀ wa lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká fi àwọn ìpìlẹ̀ sọ́kàn, ẹ jẹ́ ká dé fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run. Àmín. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Àmín. Kó wà pẹ̀lú wa. Àmín. Kó máa bá wa gbé. Àmín. Kó tẹ̀lé wa lọ ní ìsinsìnyí àti títí láéláé. Àmín. Àmín.
Kí ló ṣe Sister Tọ́pẹ́ tí wọ́n wá sí service lọ Sunday?
Àwọn ní malaria ni, ní malaria díẹ̀. Máa ya ọ̀dọ̀ wọn tí n bá ti ń lọ sí.
Tó bá ti ọ̀dọ̀ wọn, ẹ bá mi kí wọn ti ẹ bá wò wọn bọ̀ mọ́ mi sí mi rán mi iṣẹ́.
Ẹ kú service. You are blessed. Mo ti ń pè láti inú church lẹ́kùn báyìí parí service. Mo rí pé dàbí pé ẹ̀ ń kánjú fún kankan. God bless you. Mo fẹ́ rí yín fún àwọn ọ̀rọ̀ kan ni o.
Èmi?
Bẹ́ẹ̀ ni ẹ̀yin.
Ọ̀rọ̀.
Irú ọ̀rọ̀.
Kò ṣe nǹkan tí ó le náà. The Lord is good. The Lord is good.
Doctor, thank you very much for everything. I am very grateful. Ẹ ṣé gan-an ni, ẹ ṣé mo dúpẹ́.
You're very welcome, madam. Ẹ̀yin náà lẹ kú ìtọ́jú. Ẹ kú ìtọ́jú. Ma'am, a dúpẹ́ fún Ọlọ́run pé ó tiẹ̀ ti fún Mr. Muyiwa lálàáfíà. Mo ti observe wọn. So mo ní kí n ṣàlàyé findings mi fún yín.
Okay.
Yeah. Ma'am, I'm afraid Mr. Muyiwa will have to be confined to the wheelchair.
Ṣé kò sí nǹkan kan?
Sir, ẹ ń rẹ mọ́mì wa ni sir.
Ah, sorry.
Ó dẹ̀ ti tó 2 weeks now àti ló gbogbo oògùn tá a lè lò fún wọn, but it's still the same thing. So mo wá fẹ́ kí bí akẹ́kọ̀ọ́ bá wa pray fún wọn.
Olúwa gbàṣàkóso.
Àmín sir.
Olúwa mú wọn lára dá. Ẹ̀ ń tó ṣẹlẹ̀ ni pé mò ń dáhùn yẹn lọ nínú church. So tí n bá ti dá wọn lóhùn tán, mo máa bá yín. So ojú ò ní tì yín. Ẹ jẹ́ kí n fún yín ní àdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Ìránṣẹ́ dọwọ́ Olúwa gba ọpẹ́ wa. A bẹ̀rẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì wọ́n. A fi màmá wọn lé Ọlọ́run lọ́wọ́ lórúkọ Jésù. Ìwọ ni Dr. Jesus òde ọ̀run lórúkọ Jésù. Olúwa wò wọ́n sàn. Olúwa mú lára dá. Jẹ́ kó bá àánú pàdé. Ìránṣẹ́ wa náà dọwọ́ rẹ lórúkọ Jésù. Olúwa ìjọba ọ̀run jẹ́ kó fi ṣèrè jẹ. Mọ́ fi sílẹ̀, mọ́ kọ̀ sílẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo. Ẹ̀ ojú ò ní tì yín. Ọlọ́run máa mú wọn lára dá.
Ẹ ṣé sir.
Ojú ò ní tì yín.
Yes sir. Yes sir.
Mo ń bọ̀ sí.
All right.
Ṣé rí, there's this particular vision tí mo tún rí. In fact, ìyẹn kàn tiẹ̀ tún clear gan ju gbogbo tí mo sọ tẹ́lẹ̀ yẹn lọ. Mo rí i pé mo wà nínú kòtò ńlá kan. Nínú kòtò yìí ni mo wá ti ń pariwo, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, help, help. Ẹnì kankan yọjú sí mi. Ṣé mo tó wá fọ́ níbẹ̀ ni pé ẹ̀yin gangan ni Ọlọ́run tún lò láti fà mí kúrò nínú kòtò yẹn. Sister Simi, ṣé rí lè ló wá jẹ́ kí n lọ sínú ọ̀rọ̀ Olúwa tí ó sọ wípé, yes, he that findeth a wife has found a good thing and obtains favour from the Lord. Tó jẹ́ wípé ẹnikẹ́ni tó bá rí ìyàwó, ó rí ohun tó dára, ó sì rí ojú rere gbà lọ́dọ̀ Ọlọ́run. Ṣe rí kí èmi àti yín ká bá lè rí ojú rere Ọlọ́run gbà, mo wá fi ẹ̀mí darí, mo fi ẹ̀mí sọ́nà, mo lọ sọ́jọ́ Olúwa nínú àwẹ̀ àti àdúrà pé Olúwa, kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń fi hàn mí yìí? Olúwa jẹ́ kó máa yé mi pé ẹ̀yin gangan ni ìyàwó mi, pé ẹ̀yin gangan ni ìyàwó àtọ̀run mi. Wọ́n á ní Olúwa, báwo ni ọjọ́ iwájú wa ṣe máa rí? Báwo ni ọjọ́ ọ̀la wa ṣe máa rí? Olúwa jẹ́ kó máa yé mi pé ọjọ́ ọ̀la wa yóò láyọ̀, ọjọ́ ọ̀la wa yóò ládùn, yóò lárinrin, pé àwọn ọmọ ológo lọ́lọ́ àtúnfi ta wa lọ́rẹ. Sister Simi, the Lord is good.
Bọ́lá James, ayé yín ò ní dá.
Yes, sis. Sister Simi.
Kò fẹ́ dá fún ẹ. Àbọ̀ lórí burúkú ni ẹ. Ó jáwèrè. Wọ́n ń dì yín. Àbí kò fẹ́ dá fún ẹ ni? Ìwọ ló ṣe wọ́n lórí burúkú. Ó ń sèwọ́n ni. Ṣé òṣèpọ̀ tí mo mọ kíte? Àbó tí máa ṣe àmà? Dúró, kí ló tiẹ̀ fún ẹ ní God láti lè wá bá mi kó máa sọ gbogbo rubbish tó ń sọ jáde lẹ́nu? Ṣé torí pé mo ti wá ń bá ẹjọ́ sí ń bẹ̀, orí ẹ̀ ti dàrú.
Blood of Jesus.
Kò dẹ̀ ní dá fún ẹ pẹ̀lú blood of Jesus tó ń pariwo. Blood of Jesus yẹn ó máa ya pa ẹ̀. Ó máa gbé e lọ ni. Ó máa ṣọ̀pá ẹni wo lórí burúkú máa ṣàǹfààní. Aláyé bàjẹ́ olóṣì. Ọmọ tálíkà jàtijàti. Ṣé olórí burúkú ẹ̀, ṣé o tí ì jẹun kánú kó tó fẹ́ máa fẹ́ yàwó? Sọ fún mi, ṣé o tí ì jẹun kánú àbí ṣé ìtẹ̀yọ̀ kan ẹ̀ mi ò mọ iye ìgbà tó máa wọ̀ lọ́sẹ̀ ni? Wo James àbí kí ló ti ń jẹ́? Ṣọ́ọ̀rẹ́ jẹ́ kúrò ẹ̀ pé mi ò gbádùn. Mi ò gbádùn. Ọjọ́ kíjọ́ tí mo bá tún lọ, tó bá tún wá bá mi, tó tún bá sọ̀rọ̀ òṣì, gbogbo òṣì ọ̀rọ̀ tó ń sọ jáde jáde rẹ̀, wo ọjọ́ ìrora ẹ̀. Sórí tó bá pe Sister Simi lẹ́ẹ̀kan sí, ara máa sọ pa ẹ́ níbi tó wà yẹn. Tó bá pe Sister Simi lẹ́ẹ̀kan sí, ara ló máa sọ pa ẹ́. Wo lórí burúkú aláyé bàjẹ́ má ṣàǹfààní olórí burúkú ọkùnrin rẹ̀ bó ṣe rí. Orí jàtijàti olóòrùn àtọ̀lé ọ̀bùn arìndìn ọ̀dẹ ọ̀pọ̀run ẹni bó ṣe ń játọ́ lẹ́nu. Sister Tẹ́mi, Sister Tẹ́mi ló fò.
Blood of Jesus.
Ìfẹ́ kẹ́ ronú kankan bó ti wù kó mọ̀. Ṣé ẹ rọ́ lọ́wọ́n ọba yìí tó bá fẹ́ dẹ́jọ́ tiẹ̀ kó máa kì í dá ní appeal court, Supreme Court báyìí ló máa gbé ká ló ti máa dá. Nítorí náà ńkọ́ ẹjọ́ kò tẹ́mi lọ́rùn kan sí ńbẹ̀. Nítorí Ọlọ́run ọba mi tẹ̀ ń wò yìí, àṣeyí òwú ni tó máa ń dá ẹjọ́ fáwọn ẹni tiẹ̀ nígbà tó bá fẹ́ àtàsìkò tó bá wù. Torí náà ńkọ́ wò ó mú ìwà Ọlọ́run á dá àlàáfíà tó péye padà sínú ayé ẹ̀, á mú ẹ lára dá. Àwa máa kàn ń rò bá a ṣe ń ròyìn. Àwọn dókítà tó sọ̀rọ̀, àwọn yẹn wá jẹ́ bí Ọlọ́run. Kò sí nǹkan tó lọ́wọ́ lè ṣe, ó lè dọ̀lá sí kó fẹsẹ̀ lọ́lẹ̀. Ojú gbogbo wa náà ló tún máa ṣe. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jọ̀ọ́ Ọlọ́run á má àlàáfíà tó péye wá tó ti mú máa wọ̀ ní.
Mọ́mì, tí ó bá wá rí bẹ́ẹ̀ nǹkan.
Mú ìwà má ràròkàn. My dear, àròkàn ló máa ń mú ẹkún àsundà wá. Hey, ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún ẹ ní second chance. Tó bá yẹ pé ìkejì ló ṣẹlẹ̀ ní nǹkan tá à ń sọ ẹ̀kọ́ lọ́ máa sọ náà. Ẹ àbí ìgbà tí wọ́n ọkùnrin ronú báyìí, kí ni kémi obìnrin ṣe? Ẹ má ro náà, tó má ro jù.
Ṣé o ti gbọ́ báyìí? Ṣé o ti gbọ́ báyìí? Ṣé o rí pọ́rọ̀ wèrè ló ń yàtọ̀? Gbọ́ nǹkan tí ìyàwó ẹ̀ sọ. Àní kó o má rò mọ́, jọ torí Ọlọ́run. Ọlọ́run á dúró tì yín. Ọlọ́run á má àlàáfíà tó péye padà. Ṣé ti gbọ́? Ẹ wá gbọ́ o. Ẹ wá yá ara jẹ́ kó mọ báyìí o. Kì í ṣe ìtara ta màmá wa tó máa pẹ̀tù sí yín nù. Ṣé ti gbọ́? Èmi ò ní pẹ́ máa lọ sílé o tó bá ti ṣe díẹ̀. Torí ó ṣe díẹ̀ náà tí mo ti dọ́dọ̀ yín lè báyìí. Ṣé ń gbọ́? Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Díọ̀lá, kí ló ṣẹlẹ̀? Ó ti kó mi láyà sókè jù lórí fóònù lẹ́ẹ̀kan.
Mami, ó ti sú mi. I am fed up. Ó ti sú mi. Ó ti sú mi o.
Kí ló tún sú ẹ gan báyìí?
Ọ̀rọ̀ fẹ́ràn mi náà ni tó ń fẹ́ ní kúfọ̀lá dìde. Ẹ wo mami, kọ́rọ̀ mi wọ́n máa lọ dàbí ológun náà kan tó ń ṣeré létí omi.
Òótọ́ kúkú lọ̀rọ̀ tó sọ. Èmi gan ti ru ọ̀rọ̀ yẹn títí títí ó ń kọ mí lóminú. Àmọ́ ṣá orí ò ní kún o, ká péjọ ń bẹ̀, ẹnu iná náà ló máa mọ̀. Gbọ́ mi, a máa lọ fọ̀rọ̀ yẹn tó àwọn àgbà létí. Ṣé o ti gbọ́? Lójú ẹ̀yìn má sunkún mọ́, Ọlọ́run ò ní pè tí ẹlẹ́kùn.
Èwo tún làwọn àgbà?
Pamọ́ ṣọlá ẹni tí mo fi sílẹ̀ nulẹ̀ yẹn, oníbekebeke ni ó máa tó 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 tó. Tá a bá wọlé nìsí tó ro mi lójú ẹ̀, á ti máa wò pé kí ló ṣẹlẹ̀ sí wọn. Àfihàn ní ojú ẹ̀ ń jarí.
Ẹ jọ̀ọ́, àwọn sister kan ni mo béèrè ládùúgbò yìí.
Ẹ kí ni orúkọ wọn?
Sister Simi.
Sisters ẹ ibi ìbàlẹ̀ lọ́dọ̀ wọn.
Ah, fine. Ah, fine. Ẹ jọ̀ọ́, iye yàrá wọn gan ni mo fẹ́ mọ̀.
Tẹ́ bá ti lọ straight down, yàrá wọn lè bá kọ́kọ́ kàn.
Sorry, ṣé apá ọ̀tún apá òsì?
Ọ̀tún.
Ifá ire ló bá wà Ọ̀rúnmìlà, bó bá jẹ́rìí ni kó wí. Ọ̀rúnmìlà. Ifá ò bá lọ sóko fún òde Ọ̀rúnmìlà.
Ó bá lọ sọ́dọ̀ kó bọ̀ wá. Tátí wéré ń tèkúté ilé àkọ̀sùmọ̀bà kì í gbọ́gbọ́ ọmọ rẹ̀ kó má tatí wéré. Iwájú ọpọ́n ẹ̀yìn ọpọ́n. Òsì lẹ́dàá máa ń dánmọ́ ẹ̀ sí. Táwa bímọ tuntun àfẹsẹ̀ wọn lẹ̀. Ire ló bá wá o. Ìyá wa, Ifá ní ń kí yín, Ọ̀rúnmìlà ní ń ṣe yín pẹ̀lẹ́. Ifá fi ń yé mi wípé ọ̀rọ̀ ọmọ lẹ dáfá sí, ọmọ náà sì ní yàn kú.
Bàbá, Ìfàjànà, ọ̀rọ̀ ọmọ ọmọ mi tá a jọ wá yìí, òun ló ń fènìkú tó ń fọlá bẹ́ẹ̀.
Màmá, ẹ má wulẹ̀ làágùn jìnnà, awo ló kéré, Ifá tí ń bẹ nínú mi ò kéré. Ifá fi ń yé mi wípé ìyá ọmọ náà jìnnà sọmọ náà púpọ̀.
Mi ò jìnnà sọ́mọ mi.
Ẹ má pe Fálékè, ẹ má pe Ṣọ̀dà lólè. Ẹ wò ó, ẹ gbọ́ nǹkan tí Ifá wí ni. Ifá ní orí òrùlé òṣèré gbàgàdà gbàgàdà gbàgàdà. Adíbá fún ìpilẹ̀ṣẹ̀ tí ṣèlékè ọgbọ́n, tí ò bá sì ti pilẹ̀ṣẹ̀ tí ṣèlékè ọgbọ́n ni kí là bá fọgbọ́n ṣe. Ifá fi ń yé mi wípé ó ní orò kan tó yẹ kẹ́ ẹ ṣe fọ́mọ náà tẹ́ ẹ ṣe fún, àfi kẹ́ ẹ ṣe fún kó tó di pópó ọmọ ọdún 10.
Ah bàbá, òótọ́ ni, òótọ́ ni, ó ní ó tiẹ̀ lóró tá a máa ń ṣe ni. Ẹ wò, kí wá lọ́nà àbáyọ báyìí?
Ọ̀nà àbáyọ kò sẹ́bọ, kò sì sétùtù, àfi kẹ́ ẹ ṣòro náà fún. Ifá ló sọ nínú ìwòrì gọ́sùn, ẹ gbọ́ nǹkan tí Ifá wí ni. Ifá ní pankẹ́rẹ́ àwọn ọlọ́fà mọ́jọ díẹ̀ fún ọlọ́fà mọ́jọ ìtọ́fiṣẹ́ bàbá ẹlẹ̀ tó ń báṣẹ́ oníṣẹ́ káàkiri wọ́n ní ọ̀ka ẹbọ ni kò ṣe. Egungun lòrò olóye ti wá, àwa kì í ṣọmọ ẹlẹ́kùsẹ̀ ẹkú. Egungun lòrò olóye ti wá, egungun dé àárọ̀ ọ̀run kẹ̀yìnkẹ́yìn egungun. Bẹ́ẹ̀ ni Ifá wí, àfi kẹ́ ẹ ṣòro náà fún kó tó pọ́ ọmọ ọdún 10.
Kò burú, á lọ ṣe.
Àfi kẹ́ ẹ ṣe fún un.
Ṣe ẹ ṣe bàbá.
Yeah! Jésù mi o! Blood of Jesus! Sasimi! Ayé mi o! Mo sọ náà, mo sọ náà! Nínú church báyìí, during service, ẹ pa kúrú mọ́, ẹ pa kúrú mọ́, ẹ jọra dání. Ẹ máa bẹ̀rẹ̀ sí ṣe àwọn èpè tí ọmọ Ọlọ́run gbọ́dọ̀ máa ṣẹ́. Jésù mi o! Igbó! Sìgá lẹ́nu yín. Igbó! Ẹ tún mú sí! Jésù! Sasimi, ẹ wò, ṣe irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Èmi believe pé ìmọ̀ èṣù ni. Yes, it's an attack from the enemies. Ẹ wo, ẹ bá Jésù sọ̀rọ̀, ohun tó bá ń ṣe yín, ẹ ní láti máa fa sìgá. Ẹ Sasimi, what will Jesus do? Tó bá jẹ́ pé Jésù ló wà nípò tí ẹ wà yìí, kò ní fa sìgá, kò ní mu gbó, á bá Ọlọ́run sọ̀rọ̀ ni. Sasimi, ẹ jẹ́ ká bá Jésù sọ̀rọ̀.
Jésù yẹn ló máa bá tiẹ̀ jẹ́. Jésù tó ń pariwo yẹn, òun ló máa bá mi bá tiẹ̀ mọ́gi. Dúró, ṣé wọ́n rán ẹ̀ sí mi? Mo ní ṣé wọ́n rán ẹ̀ sí mi ní kí ló wá lé mi? Báwo ló ṣe dé bí báyìí? Báwo ló ṣe mọ bí?
Sasimi, Sasimi, mo mọ nǹkan tó ń ṣe yín o. Frustration lè yín o. Ẹ má jẹ́ ká gba èṣù láàyè. Ẹ jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ké pè yóò sì dá wa lóhùn. Ó yẹ jẹ́ ká gbàgbà lóhùn.
Ayé ẹ̀rọ bàjẹ́ ní lórí burúkú. Ó lè pa àwọn síta sí mi, síta sí mi, mo sọ pé síta mi ní àbájẹ́ ẹ̀rẹ́ bàjẹ́ ni. Ó lò sí olórí burúkú ìdígan lébè. Wọ́n wá bí ẹ̀dá kó tún padà wá bí. Ìgò ni màá fi tún fún ìyá ẹ̀ bọ́ta. Bẹ́ẹ̀ pariwo síta sí mi, síta sí mi, síta sí mi, síta sí mi.
Mami mi àmì kan nítorí ọmọ.
Ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ náà ni àwọn mímí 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 àwọn mi kàn gbá o. Ejò lómi lómi tán wòlòwòlò díẹ̀. Ṣé bí erin bá mi erin àmì kan ọjà rẹ̀.
Kọjá sí ìyẹn tí ẹ̀kọ́ ló ń ṣe yẹn.
Àmì kan dàgbà.
Ọlọ́run ṣáàjò tètè dé ni.
Tó ń fojoojúmọ́ ṣògbére pọ́n mọ́. Ọ̀rí o, àmì kan ń tàgbà. Mo ní márùn-ún o, márùn-ún márùn-ún márùn-ún. Ṣé bọ́lá ní sọmọ? Elédùmarè kúkú ní sọmọ. Ọlọ́run Olódùmarè akúkú ṣe é. Ọlọ́run tó dára bí eléwé.
Sinmi ọkọ mi, káàbọ̀. Ṣé dáadáa ni? Kújọ́ mẹ́ta, ṣàlàáfíà la bẹ́ ẹ? Ṣé kò sí wàhálà kankan?
Màámi, kí lẹ̀ ń ṣe mí báyìí?
A wá rí ẹni sí mi.
Fún kíni? Mo ní fún kíni? Ẹ dọ́rọ̀ màmí, ṣé mi ò ti sọ fún yín pé mi ò fẹ́ fi ojú mi kàn yín mọ́ títí ayérayé? Kí lẹ̀ wọ́n lọ́dọ̀ mi? Kí lẹ̀ wọ́n lé mi?
Sinmi má ṣe yẹn, Ọlọ́run ò ní jẹ́ ká yára wa. Inú ló ṣì ń bí ẹjọ́, má bínú.
Ẹ wò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò fẹ́ gba èṣù láyè ní àárọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ilé Ọlọ́run mo ti ń bọ̀. Tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín, tí ẹ bá nífẹ̀ẹ́ ara yín, tẹ́ bá fẹ́ kí n pariwo lè léyìn lórí, màámi àtẹ̀gbọ́n mi, ẹ máa lọ. Ẹ máa lọ, ẹ kúrò nílé mi, ẹ máa lọ, ẹ fi mí lọ́rùn sílẹ̀, ẹ máa lọ o, ẹ máa lọ o. Má pariwo lè léyìn lórí o.
Jọ torí Ọlọ́run ọba, jọ torí Ọlọ́run, jọ àfọlọ́run ọba bẹ́ẹ̀.
Èmi tí mo ti ráyè tí mò ń bá yín rojọ́ ni.
Dàgbà. Ta ló ṣe léyìí o? Òun ni àfíìs ọwọ́. Ṣé eríkì ọlọ́pọ̀lọ́ àmọ́ ó kọ́ ọmọ okùn tó sọ yọ lérò.
Pastor, ṣe rí àwọn èèyàn yìí náà, wọn kì í ṣe àwọn tí wọ́n máa ń jẹ̀jẹ̀ tí wọn kì í múṣẹ. Màá kàn fẹ́ ká ṣe kinní kan, ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ pé kí Olúwa gbé ọwọ́ wọn sókè, and ẹ̀mí tí ń jẹ̀jẹ̀ tí ń sán, Olúwa kó gbé wọ̀ wọ́n. Mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, Olúwa ṣe ìyanu.
Ra James, kí Olúwa bá gbé wọn sókè. Àti wípé ẹ̀mí tí máa ń san ẹ̀jẹ́ tí wọ́n bá dá ẹ̀jẹ̀ fún Ọlọ́run, kí Ọlọ́run bá fi sínú ayé wọn kókó nù yẹn.
Ah, yeah, daddy, kinní kan wà tí mo fẹ́ sọ fún yín.
Bíi kí nìyẹn o?
Fine sir. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, mo fẹ́ pe àkíyèsí sí sister kan nínú church ni, Sister Simi. Wọ́n máa fi ara ṣiṣẹ́ fún Olúwa báyìí.
Sista Simi kan náà, mo mọ̀ dáadáa.
Fine. Ṣe rí sister yẹn, mo ṣe àwọn ìwádìí kan nípa wọn, mo wá ká wọn láwọn ibì kan tí ò dáa. Ah, daddy, ṣe rí ọ̀rọ̀ tí mo sọ fún yín, mo mú wọn báyìí ni o. Mo mú wọn báyìí, kò ṣe pé bóyá mo rò sọ, mo ká wọn gangan, mo mú wọn ni. Ṣe rí sister yẹn bẹ́ẹ̀ ṣé wọ́n yẹn, ǹjẹ́ ẹ lè gbàgbọ́ pé sá wọ́n mu sìgá? Bẹ́ẹ̀ ni sá, wọ́n tún ń fa igbó bákan náà. Ah, daddy, tẹ́ ẹ bá rí ìṣọwọ́ mu ọtí wọn, àmupara ni. Ó terrible sá. Mi ò parọ́, mo mú wọn báyìí ni, torí mo ṣe àwọn investigations mi, mo dẹ̀ ká wọn gangan ni. Daddy, ẹ wo, èmi máa fẹ́ ká jọ̀ torí Ọlọ́run, nǹkan tá bá wọn pa lè ṣe sí, bóyá deliverance a máa gbé kalẹ̀ fún wọn ni o, bóyá àwẹ̀ àtàdúrà la máa bẹ̀rẹ̀ ni o, bóyá aṣọ òru ni, anything tá a bá lè ṣe láti pè wọ́n padà, kó má jẹ́ pé bóyá ẹ̀mí èṣù fẹ́ borí wọn, àbógun ìdílé, bóyá ṣé wọ́n lè fẹ́ backslide. Ṣé yín sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká ètè ṣe nǹkan kan pa kó tó pẹ́ sà.
Wọ́n mu ọtí,
Bẹ́ẹ̀ ni sà, àmupara.
ogun èṣù nìyẹn. Ṣùgbọ́n tọ́rọ̀ bá rí báyìí, wọ́n á nílò láti ṣe ìràpadà fún wọn àti láti gbàdúrà fún wọn, láti fàdúrà bá wọn jagun gan. Kò sì ń ṣèmi nìkan. A ní láti jọ ṣe iṣẹ́ yìí. A má jẹ́ kí àgùntàn yìí sọnù, láti pe àgùntàn yìí padà wá sílé. Mo gbàdúrà wípé Ọlọ́run ò ní jẹ́ kí èṣù borí wọn.
Àmín, àmín,
Agbára èṣù ò ní kápá wọn.
àmín, àmín.
Jésù Olúwa wa.
Olúwa kọ́ àwọn ṣe sá.
Ẹ Sinmi lólúwa, jọ ọkọ mi, má bínú. Ẹ tó bá ní kó o bínú látẹ̀ní títí dọ̀la, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Kò sẹ́ni tó máa fẹ́rú lọ tí ò ní bọmọ jẹ́. Jọ ọkọ mi, mo fọlọ́run bẹ́ẹ̀ ni, Wo alájọbí ni kò rò mọ́ wa lára. Jọ ẹ kó dẹ̀ máa wò ó, ẹlẹ́ran ara lásán ni wá. A lè ṣe ká má ṣìwà wù. Jọ dáríjì wá, ọkọ mi, jẹ́ kó tán.
Màmí, ẹ kàn ń bẹ̀ mí, ẹ ń bẹ̀ mí látàárọ̀. Mo ní mo ti gbọ́ tiyín, mo ti gbọ́ yín. Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ lọ́dọ̀ mi? Kí lẹ tún fẹ́? Kí lẹ ń wá lọ́dọ̀ mi?
Sinmi àbúrò mi, jọ̀ọ́, torí Ọlọ́run, wo gbogbo nǹkan tó ti wọ́ wá pátá la máa ṣàtúnṣe. Mo ti ready láti ṣàtúnṣe. Nǹkan tá a fẹ́ kó ṣe fún wa ni pé kó máa tẹ̀lé wa lọlé báyìí báyìí báyìí. Kó jọ ẹ máa tọ́jú ẹ, máa múnú ẹ dùn. I promise you I will take good care of you.
Tẹ̀lé yín lọ síbò?
Ilé ọ̀dọ̀ wa ni.
Láti lọ ṣe kíni? Láti lọ ṣe kíni? Mami, láti ọdún wo sọ́dún wo? Ẹ dá mi lóhùn. Látọdún wo sọ́dún wo? Látọdún yìí tẹ́ ti abandon mi, tẹ́ ti sọ mí nù, tẹ́ mọ̀ bóyá mo kú ní àbí mo yè, tẹ́ mọ̀ bóyá mo ṣì ń exist, tẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Èyí wá dé sí ẹ, wọ́n sọ pé kí n máa tẹ̀lé yín lọ lé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, òṣàbọ̀ ò lè gbè mí ni, abẹ́tà kò fi mí lẹ̀ sí bó ṣe bá mi. Èmi ò níbi kankan tí mò ń lọ. Ṣe rí inú ilé mi kónkó lóyún, ó tẹ́ mi lọ́rùn, àlàáfíà àti ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ ó wà ń bẹ̀, ó rẹ̀ tẹ́ mi lọ́rùn bẹ̀. Mi ò níbi tí mò ń lọ, kẹrọ àmọ́ bá ti yín lọ.
Ẹ kó wá rí bẹ́ẹ̀, á wẹ̀ ẹ́ mo kò síbi tá a wẹ̀ dé. Ńgbà tá a mọ ibi tó wà, ọpẹ́lọpẹ́ ọmọkùnrin kan ló ṣẹ̀ṣẹ̀ sọ fún wa lánàá pé òun ti mọ ibi tó ń gbé ló mú wa wá síbí. Nígbà tá a dẹ̀ dé ibi náà nìyí tá a bẹ́ lé, ó ṣàrí pé ṣe la jókòó síta díẹ̀ kó lè mọ̀ pé ó wù wá láti rí ẹ, à ń wẹ̀ ẹ́ jọ.
Ẹ ò rí wa ní tálá wa, a wá gangan láti ṣàtúnṣe yẹn ni. Ṣé o mọ̀ pé tí a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́ni bá ṣeré.
Ẹ wo, ó dàgbà yìí pé ẹjọ́ lẹ fẹ́ rò. Ṣẹ́rí tẹ́ bá ṣe tó tẹ́ fẹ́ rojọ́ yín, ẹ̀fẹ̀ ẹ̀ tẹ́.
Sinmi lólúwa máa lò.
Sinmi, Sinmi,
Jọ̀ọ́, à ń bẹ̀ ẹ̀yìn.
Sinmi, Sinmi.
Mọ́mí ẹ̀ sọ fún dáadáa.
Mo ń pè é, a lè wọlé o, torí ó ti lóun máa pariwo olè tẹ́lẹ̀, ó mọ̀ pọ́kàn ẹ̀ le.
Ṣé mo yẹn ṣe ojú gbọ́ ni?
Sinmi o, a ṣì wá ń ta o.
Sinmi.
Ìwò ìkọlẹ̀ ọmọ ogun gbígbà ọ̀rọ̀jú bọ́ba lówó lẹ́ẹ̀gbẹ́ ẹ̀sán kárí ọ̀pọ̀ ọgbẹ́ ọ̀pọ̀ ọpọlọ lẹ́ọ̀kú làákàyè gidi, gbogbo eré tó bá kọ ní máa mọ́pọlọ wá gidi ni. Ẹ wò ó, àmì kan tàgbà. Ẹ wò ó, eré tí fúnni lóye, tí fúnni lọ́gbọ́n, tí kọ́ni ní bá a ṣe lórí ayé ni. Ọ̀rí àmọ́ ọkọ̀ ọ̀kẹ́rẹ́ láyé, ikú òkùnkùn nípa ọ̀nìrè wèrèwé máa lọ́wọ́ ikọ́ ọmọ ogun ọ̀la. Kéèkú yá ọmọ èmi kú aláriwo yọkọ̀tọ̀ yọkọ̀tọ̀ nìkún àjífà. Ńlẹ̀ ọmọ arọ́jú bọ́ba lówó, ńlẹ̀ àgbà sọmọkúnyàn láàmú bá mi kó. Ńlẹ̀ Aláàfin òkùnkùn bí bàbá yẹn kẹ́ máa wọlá ọlọ́lá kiri ọba Ọ̀yọ́ òbí yàn. Kí wọ́n lọ rẹ̀ ṣàṣìgbà, àṣìgbà lòun kò bòde Ọ̀yọ́ jẹ́. Bẹ́ẹ̀ la jí ṣe bí Ọ̀yọ́ láàrí. Ìran bàbá yín ẹsẹ̀ bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Àrọ́jú bọ́ba lówó ńlẹ̀ àgbà ẹ̀sìn. Ọmọ mo dúró, àní ọwọ́ mi ò tó sin. Àmọ́ ó mo bẹ̀rẹ̀, ọwọ́ mi ò tó sin. Ọmọ pé bákan ò bákan, ó sọ pé mọ́jìyà mọ́. Ó ní dàgbálẹ̀ ìyá kẹtẹ. Mo dàgbálẹ̀ ìyá kẹtẹ tán ní tí wọ́n sì lójú ló wọ́n sí lẹ́nu. Ìgbà tí mo fẹ́ sí lọ́jà ìṣe ọ̀gá, mo wá sí
Ah, sister Simi, no, wọn ò sí ní, wọ́n ti travel láti bí ọjọ́ bíi 3.
Níbo ni wọ́n lọ àti pé ìgbà wo náà máa dé?
Wọ́n sọ ibi tí wọ́n lọ fún anybody, so mi lè dá ọgbà tó máa dé.
Ẹ sà, ṣe rí anytime tí wọ́n bá dé, ẹ sọ fún wọn pé èmi, ẹ ṣáà rántí mi, pé èmi àti dádì pé a bèrè wọn.
Ṣé dáàdi yín rè?
Irọ́, pásítọ̀ wà ní.
Bẹ́ẹ̀ lójú ń tẹ̀ní, ojú ń tì mí, ọmọ pé kékeré ìjàrá baálé àti Járabalẹ̀ àtàkàrà arúgbó járabalẹ̀ àrànwú mo ràn wúrànwú ọwọ́ mi kù péjépéjé àgbàjára ọmọkùn ọ̀la àwọn èèyàn tí ó gbọ́n èèyàn tí ó mọ̀ràn wọn ló ṣàmájókun ọ̀la jámọ́ wọn lọ́wọ́ òṣàjókun ọ̀la jámọ́ lọ́wọ́ àmọ́ ó kọ́ kọ́ ìjogún owó kọ́ ìjogún ọmọ kọ́ wá jogún àìníkú baálé ọ̀rọ̀ ikọ́ ọmọkùn ọ̀la akéèkúyá ọmọ ènìkú aláriwo.
Ẹ pàtàkì tó ga jù ṣé ò rẹra?
Ó ṣe báyìí. Ah, kò rẹra. It was just a nice classy function.
Àfi bẹ́ẹ̀ ṣe dá lọ tẹ̀ fún wọn dání.
Ẹ má bínú, a ní kẹ́yìn ìdílé mú ni. A ní kẹ́yìn ìdílé mú.
Kí ni kọ́ wá? Abẹ́rẹ́ ló mi ò, abẹ́rẹ́ mi ní bí ó tó 50. Kọ́kọ́ ló máa fẹ́ ṣe ìwé ìgbà yìí. Ìgbà wo lẹ́bẹ̀rẹ̀ sí ránṣọ tẹ́ fi fa abẹ́rẹ́ tó lé báyìí?
Kí ló mú wa? Mi ìmọ̀ náà, pé báwo la pé ṣèṣì débi lọ? Báwo ló ṣe débi báyìí?
Ṣé kò tiẹ̀ ṣe ilé ṣe jù báyìí?
Èyí mo mà dárò. Mo fún ọ̀nà abẹ́rẹ́ ṣe débi.
Ẹ wò ó, ẹ wò sísá mi, ṣe rí ọmọ olórí burúkú ọmọ ọ̀dọ́ yẹn ló máa jẹ. Àtìgbà tí mo ti wọnú ilé ilẹ̀ mi ti ń sọ fún mi wípé ọmọ yẹn ó ní ẹ̀mí àgàbàgebè lára. Ẹ̀mí sọ fún mi ojoojúmọ́ ni máa ń rí lójú oorun ọmọ yẹn ẹ̀mí èṣù wà lára òun ló máa jẹ́.
Tó bá dé òní ayé ìdí bàjẹ́ lẹ́yìn o.
Ayé ẹ̀ ti bàjẹ́ lóòótọ́.
Rẹ́mi o!
Ayé ẹ̀ ti bàjẹ́ lóòótọ́.
Rẹ́mi!
Rẹ́mi o! Rẹ́mi!
Bíọ́lá! Bíọ́lá! Kire! Kire, what is this? Where did you get this from?
Who?
You!
Èmi ibi tí báwo mi mọ mi mọ kó tó wà mí kí ni ilé ìgbọ́n.
What? Don't give me that. I just smọ́júlì ẹ̀fọ́ mi lọ sùn sí. Position ẹ̀ rí now position ẹ̀ ní kíní wa. Mo ti get kíní lára ẹ̀.
Mo ti ìdùnnú kí ni nǹkan yìí? Èmi ò mọ bó ṣe dé bí náà, mo ò rí ìgbà tí mo jí náà. But dúró mu ìwà jùjú nìyí náà.
Oh, ọmọ kò jù ni.
Yes now.
Ìwọ ló dá ìjùmọ̀.
Ìwọ bó ṣe rí ni ó scary gan now. Ó kò dàbí I don't know, I don't even know how to describe it. Èmi kọ́ mo ní o, mo mọ bó ti débẹ̀ o.
Máa fẹ́ okay, o jù náà bí? Wọ́n kọ́ ló fún síbẹ̀.
Èmi kọ́ mo ní mo ní.
Early morning girl, early morning.
Èmi kọ́ ni mo ní náà bó ni mo ti fẹ́ rí. Ṣé ológun ni mí ni?
Sorry, no problem. No bẹ́ẹ̀ jà. Okay, my hands are up. Now, gbé ògùn ẹkú mi.
Kí ni mo fi ni?
Máa fẹ́ mú.
Ẹbí.
Bíọ́lá mu. Bíọ́lá mu.
Ẹbí ìfọ̀kọ̀.
Come back.
Ẹ wá tó
Bíọ́lá! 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 Bíọ́lá!
Ẹ ilẹ̀ ìléfò ńlá gbogbo mọ̀ọ́mọ́ ayé ńlá òṣìwú débi kó máa fàyà lélẹ̀.
Alága.
Ẹ
Sọmọ náà máa dán àpò.
Ẹ ó wà bóyá wà náà ló ṣàmọ̀ always gidigba. Filẹ̀ ẹ tí ẹ jẹ́ kọ́kọ́ fún ẹ ní pẹ̀lẹ́pẹ̀ náà mọ̀ kọ́kọ́ máa ṣayé lọ bóyá wọn. Jọ̀ọ́ o, àmọ́ ó ní bàbá.
Tí Simi sára bá ṣe báyìí kí ló ṣe?
Ara náà ni.
Ohun àwọn kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló wà ń floor?
Àárọ̀ lálẹ́ bíi làlígà náà ni o mọ̀, àgọ̀ wà bẹ́ẹ̀ náà ni.
Ẹ̀hẹ́n, Stainless, má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ wà láàrin mi àti ẹ̀.
Kí ló wá kún já wa sí?
Ọ̀rọ̀ wà.
Ẹ jẹ́ ká máa sọ lọ́nà mọ̀ ọ́n kọ́lé ọ̀rọ̀. Ó kù dẹ̀dẹ̀ kan kọ́lé ọ̀rọ̀ báyìí ilẹ̀ mọ́ ni.
Ohun àti pọ́ńjà lọ́rùn ò káyé o.
Kí ló wá? Ó mọ ọmọ dúdú sanwó nù gan káyé, ọmọ bàbá rówó e ló káyé.
Kò tẹ̀ wá sí nǹkan tó ń bọ̀ lókè tí ló gbà. Ó yá.
Ó dúró gidi.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi ṣe pàrọ̀ kan ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ ṣe ní pa pa pa.
Onígbéwúdé.
Mo ìwà jẹ́ náà nìyẹn.
Hello? Okay, ẹ kọ́ wọlé. Ẹ jókòó, jókòó.
Ọ̀rọ̀ ìjókòó kọ́ la bá wa. Ọ ti já ẹ̀ sí, ó ṣáàmù. Ariwo kọ́ o, ó ná ọ̀rọ̀ kan tó rú ẹ lójú, táwa ní ká wá já ẹ sí, gbogbo bóyá ń lọ.
Jẹ́ kó yé.
Ṣé o ti rí ìyàwó tó gbé sílé àtọmọ tó ló bí? Àbáláyé tàwa ló ní property. Ìwọ wá lọ gbé yẹn sílé o jókòó tì, àkànní ká wá já ẹ sí ni.
Whatever your names are, ṣé pé bí àwọn kan ṣe ní ọpọlọ? Ṣé ọkọ̀ bí mo ti fún láìpẹ́ kẹ wọnú ọ́fíìsì mi wá tí mo rí bóyá ẹfẹ sọ nǹkan tó make sense ni. Ẹ wá sọ pé ìyàwó yín kan, bàbá kan, bàbá wo ni bàbá wo ni bàbá yín gan-an tẹ́ kó ló ní ìyàwó àtọmọdé mi gbé sílẹ̀. Ṣé èmi wo wèrè yọ ilẹ̀ nu abẹ́ ṣeré ni? My friend, leave now. Ẹ jẹ́ ìfọwọ́jẹ́.
Akẹ́jọ́ líìbù kọ ewé ni.
Àbí àbúrò wèrè ṣiṣẹ́ ni.
Ariwo kọ́ o, máa ṣe máyàmáyà pẹ̀lú mi o, wàá ṣe bí wèrè wèrè á ṣe yàrá fíkú ṣeré o.
Òun ló ti gbọ́ yẹn, wọ́n máa tẹ́sí ẹ lára ń sìn, kó jẹ́ kó lọ yí ẹ, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́.
Ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o, ẹyẹ òdédé bà lórùlé, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o, ẹ ó ti yé.
Má kọrin fún rárá.
O ò tiẹ̀ sanwó orin. Ọmọ yàrá máa lọ́jọ́.
Òun ló ti yí ẹ yẹn, tó kó kọ̀ lọ́ ń wò bí.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣé tí kò bá sí nǹkan tó ń ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ò ń dédé ṣẹ̀? Àbí Dọ́là ń fi ọbẹ̀ yìí jẹ mí níṣu ni? Ìyẹn ò possible. Ìyàwó dáadáa ní Dọ́là jẹ́, àti ó ṣe pé bóyá ìyàwó ọdún kan ni àbí ìyàwó ọdún 2. Pẹ̀lú condition tí mo wà gan-an, ó dúró tì mí, ó ń ṣèkẹ́ mi, ń tọ́jú mi. Kí ni mo wá fẹ́ ṣe báyìí o, Ọlọ́run? Níbo lójú ẹ wà, Ọlọ́run? Níbo lójú ẹ wà?
Mọ́mí, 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 mọ́mí. Àdìgbò mọ́mí, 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 kí ló dé? Kí ló dé mọ́mí náà? Kí ló dé? Ẹ ṣe sápá lórí ni take it easy. Ah, kí ni? Kí ló dé? Ah, ah. Pẹ̀lẹ́.
Yàrá tó bá máa pa mí, má mú kọ̀lẹ̀kọ̀lẹ̀, mú lọ́wọ́ ẹ̀rọ.
Ẹ wá ibi tí báwo, kí ló mean?
Ó fi poison sóúnjẹ yìí náà. Poison wà ní oúnjẹ yìí náà.
Poison.
Ní iyọ̀ wà ń bẹ̀, àtàpọ̀jù, iyọ̀ náà hàn, ṣé yóò ṣe poison ni?
Èmi ni mo ṣe bẹ́ẹ̀ fúnra mi náà, mo lọ báwo ni iyọ̀ ṣe fẹ́ pọ̀ jù lọ síbi I cooked it. Kí ló dé?
Gbẹ̀mí, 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 má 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 mi o, gbẹ̀mí.
Ọlọ́run jẹ́ ẹ̀rọ náà, èmi ni mo tún sọ oúnjẹ fún ẹ ni. Àbúrò ìbúrúkú ọmọ rẹ̀ nìyẹn, wọ́n tún lọ áàdì iyọ̀ sí àti ata lẹ́yìn ìgbà tí mo tún gbogbo ingredients sí.
You are saying pé mo ọkọ nípa ẹ̀.
Ṣé èmi ni mo tún sọ oúnjẹ fún ẹ ni? Àbí kí ló dé tó sọ pé bóyá mo mọ̀ pẹ̀? Ayé ọmọ ẹ ti bàjẹ́ lẹ́nu o, máa pàdánù ni.
What? Hey, wait, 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 come on, pack it.
Baby, she's going to pick it.
Hey, come on, pack it.
She's going to pack it.
Hey, come on.
She's going to pack it herself.
Come on.
She pack it herself.
Okay, all right. Okay. Kò ẹjọ́ yín kọ́.
Stainless, mo tún ti ní show mi fún yín.
Ó yá já wa sí filẹ̀, ó ṣáà mọ̀ èèyàn Jésù náà ni àwọn tí Násárẹ́tì born again tó ń gba white angel inspiration. Kí ló happen? Lákọlà wà bí bomb.
Mo fọ̀rọ̀ lẹ̀ mọ́ ẹjọ́ rọ̀ ẹ́ lọ́rùn, ìwọ náà ṣàmọ́ bó ṣe ń lọ, ọmọ gbogbo nǹkan tó wà ń floor náà.
Mo mọ bóyá ń lọ, o mọ̀ ni ó kàn dúró gbọ́n náà ni kò níṣẹ́ tó ń ṣe. O mọ̀ àá náà kàn wà lọ́rùn Ọlọ́run bẹ́ẹ̀ ni kò rí bí tiwa sí. Kò séwu lóko àfi wọ̀nranwọ̀nran ejò, kò ń ṣe girigiri àparò.
Ẹ kò ní séwu, ajẹ́pẹ́ṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ nìyẹn o, òun dé ọmọ aláṣẹ là.
Kí ló ń bọ̀ gangan?
Ó tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ká tó sọ anything, kọ́kọ́ fún mi ní white inspiration mo fẹ́ fi láì rẹ̀.
Jọ tiẹ̀, àwọn onímàmá. Gbà ọ̀yà ọ̀bí ayọ̀ rí.
Wá gbà yìí.
Ẹ má ṣe máyàmáyà o, ó ṣáà ti rí bóyá mi lọ. Èmi mo wá bá ẹ lọ́jọ́ yẹn, ṣó ti dáyàn mọ́? Ẹ mọ̀ bó bá ti dáyàn mọ́ ẹ dì náà ṣáà mọ̀. Mo dẹ̀ bá ẹ sọ̀rọ̀ bíi gentleman síra wa lọ́fíìsì pé ẹ o ìyàwó ẹ o, ó dẹ̀ bá mi sọ̀rọ̀ bó ti gbọ́.
Mi fọ́nbù táǹkì wá sọ́fíìsì mi fọ́nbù.
Ìwọ ọ̀fọ́nbù tí mo já ẹ sí pé bàbá aláyè tá a gangan ló níyàwó, ó tún wá gbé síbi ẹjọ́ ń gbéra yín sẹ́sẹ̀. Wàá bá ṣe wèrè pẹ̀lú mi o, tó bá ṣe bí wèrè wàá bá ẹ mọ́ ṣáàrì. Àwọn ẹbí ẹ̀dẹ̀ ló máa mọ̀ yẹn, ìwọ ò ní mọ̀. Ẹ lálẹ́ ìta tí wàá dé wàá bá ẹ yìí, mo rọ̀ wàá bá ẹ bí òjò ni o ṣáà mọ̀ pẹ̀lú àwọn ọmọ oró àwọn jẹ díndín àtẹ̀tún máa bọ̀ bíbọ̀.
Ẹ dákẹ́ jàre. Ta ló lè ń ṣe pati? Ẹ yá wèrè.
Sorry, sorry.
Àwa ṣeré mi báyìí, àwa lọmọ ṣiṣẹ́ ń rojú, àìṣe ń bẹ̀bẹ̀. Ìyẹn túmọ̀ sí pé kí ni kò ṣeré Moscow.
Ohun wọn ti já ẹ sí pé ṣáà ti rí dédé bó ṣe mí lọ. Ẹ báyìí, hello children,
Hello uncle. Ìyá màmá. Nọ̀rọ̀ bí pákó.
kákò bí chicken.
Nọ̀rọ̀ bí pákó.
Side ibo ni bedroom ẹ̀ ń bì?
There, there.
Àjọ olórin ni fẹ́ máa náwó. Níjọ́.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àjà máa ń dùn yàn.
Bọ́lẹ̀. Wà lánú lẹ̀bi ajá mi ló pa. Ọgbọ́n ẹ lábẹ́rẹ́ ni. Àríkìtò burúkú níyàwó ẹni ọlọ́run.
Mo máa mékì kọ́ọ̀kì tó kúrò bíbá ẹ̀ lálẹ́, mo gbọ́dọ̀ gbọ́ rí tó ti tèmi mo ṣáàmù.
Ṣé owó wà? Owó wà. Tó yẹ kọ́kàn stop, kàn stop ẹ̀ ni.
Tó bá ti ṣe títí wọn tó ti bá ṣe tèmi, àṣẹ máa sọ̀rọ̀ lórí negotiation ṣáàmù.
Adéọlá. Adéọlá.
Yes.
Mo ń rí kíní mi ò rí o.
Kí ni?
Ṣùgbọ́n pé ìgbà tí mo láwọn bọ́ọ̀sì wá bá mi lọ́fíìsì, ó ní kò ní ọkàn ṣe pẹ̀lú ẹ̀. Now, ṣó ṣe insist náà pé èyí tán wá bá mi ń lè kò tún ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀ àbórúkọ àtọ̀?
Mi wá. Dúró, ṣé you of all people oh believe me? Mo ní mi ò mọ àwọn guys yìí. Àbí kí ló fẹ́ fa association láàrin èmi àtàwọn tout? Ń bọ́ la ti fẹ́ pàdé? I don't know them. Mi ò mọ̀ wọ́n rí.
Okay then, mo ti gbọ́, wọ́n jẹ́ ká argue, okay? Bọ́n mo kàn fẹ́ kó mọ kinní kan ni. Gbogbo ohun tó ń tó bá pamọ́ lójú èèyàn, ó hàn sọ́lọ́. That's okay. Okay. Yes, sleep now.
Kàyéfì mà ní gbogbo nǹkan tó sọ kalẹ̀ yìí. Kí ló wá lè ṣẹlẹ̀ gan-an jàre?
Mi kò yé mi. Nǹkan tí èmi kàn notice ni pé strange things kàn bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ilé ni. Bí Sinmi ṣe wọnú ilé yẹn báyìí ní strange things ń ṣẹlẹ̀.
Irọ́ o. Kó má jẹ́ Sinmi ló wà nínú ìgò tó ń jẹ́ jíìn. Ẹ gbà mí, kí la wá fẹ́ ṣe sí nǹkan tó wà lẹ́yìn báyìí?
Màmí, mi ò mọ̀ o. Mi ò mọ nǹkan tá a lè ṣe sí. But màmí, a máa ní sùúrù ni. Ṣé mo pé ìgbà díẹ̀ náà ló kù tó máa fi ṣe nǹkan tá a fẹ́ kó ṣe kó tó sọdá sọ̀hún?
Wò mí, ìwọ fúnra ẹ wá wá ní ọ̀pọ̀lọpọ̀ fura kó má di pé ó máa rún ẹ sọ́run àpàpàǹdodo kọ́ lọ́jọ́ tó dé o.
Ọlọ́run má jẹ́, màmí, Ọlọ́run má jẹ́ láíláí.
Àfi kọ́lọ́run yá máa ṣọ́ wa o.
Ọlọ́run á fún wa ṣe. Jésù Kristi àjọ ń sìn kò ní padà lẹ́yìn. Gbogbo nǹkan náà ń fàdúrà ṣètò ọ̀nà sàn.
Èmi gan tiẹ̀ ti ní lọ́kàn pé tí n bá jáde lọ́sàn-án, máa ya ọ̀dọ̀ pásítọ̀, máa tún ṣàlàyé fún wọn kó tó bá wa fi sínú àdúrà. Ṣó ti yẹ kọ́lọ́run lè jẹ́ kí gbogbo ẹ̀ yọjú sí rere.
Ok, Ọlọ́run á fún wa ṣe. Èmi tiẹ̀ ń wò pé kí n sọ fáwọn parent mi kí wọ́n wá rí àwọn parent tó dé. Bí báwo ló ṣe feel?
In fact, ó tiẹ̀ dà bẹ́ẹ̀ ọkọ mi, torí mọ́mì mi ti ń disturb mi tipẹ́tipẹ́ pé àwọn ò feel comfortable bó ṣe ń wá tó ń jáde táwọn ò mọ iye tó ṣù ẹ̀, wípé ó yẹ kó ti mọ àwọn parent ẹ wá. Mo ṣáà ní pé kó má rush ẹ o, pé àsìkò Ọlọ́run gangan lójú, pé kó jẹ́ ká ní sùúrù dìgbà tọ́lọ́run bá sọ wípé ókè àsìkò ti tó.
Better, because n tó dáa náà ń fàdúrà, tó dẹ̀ kù díẹ̀ káàtó náà àdúrà náà ni Ọlọ́run á fún wa ṣe. But God's time is the best ṣá. Èmi máa ní láti jẹ nǹkan.
Mo tiẹ̀ ṣe sí gbogbo ẹ̀fọ́ tán.
Ok, má pẹ́.
But Simi, kí ni gbogbo ètò ń sọ lẹ́nu? Ṣé ohun tájọ plan yẹn ni? Ó dẹ̀ ń sọ lẹ́nu ẹ ò mọ bó ṣe ṣẹlẹ̀, ò mọ bó ṣe ṣẹlẹ̀. Oyún fò mọ́yàn ni, ó dẹ̀ ń sọ ọ̀rọ̀ yẹn lẹ́nu. Àbí báwo ló ṣe ń ronú báyìí, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ ó sọ fún mi alẹ́ ọjọ́ wedding, alẹ́ ọjọ́ wedding la máa ṣe gbogbo ẹ̀ la máa ṣe. Àbọ̀ dúró títí dìgbà yẹn náà ni ó wá ń sọ fún mi sí pé ẹ oyún o ti lóyún fún ta ni?
Kúnlé, òdìjọ́ torí Ọlọ́run, òdìjọ́ torí Ọlọ́run. Látọdún tèmi àti ẹ ti jọ ń bọ́rọ̀ ara wa bọ̀, ó ṣàká nǹkan burúkú mọ́ mi lọ́wọ́ rí. Ó mọ̀ pé mi kì í ṣe onírìnkùnrin, ó mọ̀ pé jẹ́jẹ́ ni máa ń lọ, mi í ṣe olójú kòkòrò. Ó yẹ kó mọ̀ pé tí ò bá nídìí obìnrin ò kì í jẹ́ kú mọ́ lọ.
Jọ ikú tó mólú yẹn gangan ni mo hate lé ayé mi. Kí ni mí ni kò ní jẹ́ kú mólú? Tẹ́ bá ti ṣe nǹkan tí ò dalẹ̀ máa sọ pé ẹ tí ò bá nídìí kíní kò ní jẹ́ kú mólú. Kí ló kọ́ ẹ̀mí kan kú tó ń jẹ́ mólú? Kí ni ohun tó fà á? Kí ni ohun tó fà á? Ó lè ń sọ fún mi, ṣóyún fò mọ́ ẹni.
Kò fọmọ́ mi.
Wà mí láìkí gbogbo ohun tó ń bá mi ṣe yẹn kò dáa. Ṣé mo jẹ́ dìdìrì ni? Bẹ̀sẹ̀ bọ́ọ̀lù anú kan tájọ́ ń bára wa lónìí, òun lèmi náà ṣe dúró kí ní ká dúró di alẹ́ ìjọba bá ti ṣe wedding náà. Gbàtọ́ pé mo jẹ́ mùtẹ́mù, ẹ o wá dì sí o wá sọ fún mi pé ẹ oyún kan kò dá o, kò dá o. Ẹlẹ́dàá tèmi náà, ẹlẹ́dàá Kúnlé náà máa ń jà o, ẹlẹ́dàá Kúnlé máa ń jà o. Mi láì kéèyàn máa ohun tèmi ò bá ní ṣe fún kó máa ṣe fún mi, torí mi lè ṣerú ẹ̀ fún ẹ. Ó dẹ̀ mọ̀, ó dẹ̀ mọ̀ sí mi, ó mọ̀. Ọlọ́run tèmi àti ẹ jọ ń pè á dá láàrin èmi àti ẹ tí bá ṣe bí pẹ̀lú ẹ, àdàbí ni, àdàbí tí bá ti ṣe ọlọ́.
Ó dà owó Kúnlé jọ torí Ọlọ́run, mo mọ̀ pé mo ti ṣẹ̀ sí ẹ, mo dẹ̀ ti ṣẹ̀ sí ẹlẹ́dàá ẹ. Kò ṣàrò tí Ọlọ́run tèmi àti ẹjọ́ ń ké pé kó rò mọ́ mi lára, kó jọ torí Ọlọ́run, kó dáríjì mi ṣe ti gbọ́.
Kí ni mo tún dúró bẹ́ẹ̀ sọ́nsìn? Mi ní nǹkan kan láti máa bá ẹ dúró sọ mọ́ ló ti yẹ.
Ẹ Kúnlé, ní sùúrù. Kí wàá ní nǹkan tó ń ṣe láti sọ báyìí? Kúnlé, ní sùúrù. Kúnlé.
Fọ́ mi lórí.
Kúnlé. Ah, ẹ. Ah, ah, tàbí bá tèmi jẹ́. Ah, ah.
Sọ ọ̀rọ̀ tá ò lè bá bàbá sọ, ọ̀rọ̀ tá ò lè bá ìyá sọ, ó ti dè múlẹ̀ o. Ó ti dà mí kan.
Ìyá wa o.
Òkèlè.
Ìyá mi.
Mò ń jáde lọ. Kó ṣọ́ inú ilé yìí dáadáa. Má jẹ́ káwọn olórí burúkú kan wọ́ wọnú ilé mi o.
Ẹ wọ bí láéláé.
Ṣé o mọ àwọn tí mò ń pè ní olórí burúkú? Àwọn wèrè tó ń kó kiri ni. Because kò séèyàn kankan nínú ilé. So má allow anybody sínú ilé yìí. O gbọ́ mi.
Ọ̀dà. Ó di jọ́ òkè tó ní.
Wá. List tí mo fẹ́ kọ́ ṣe wà lọ́wọ́ ẹ̀, o ti kọ́ gbogbo nǹkan tí ìgbẹ́ nínú ilé. Má lọ ṣe mistake o, wọlé jẹ́ kí n gbé e lọ́nà.
Wá ní bó ló ń lọ? Mo ń lọ sí church ni. Mo ní fellowship ni.
Jẹ́ kí n gbé e lọ́nà.
Ah, ẹ wò sister mi, ẹ má ṣe ìyọnu. Mo ti pẹ́ gan fún service. Màá kàn sáré mọ̀kadà níta bíbá. Ṣé dúró ẹ má lọ́n tí.
Ok.
Àwọn mi ya mi kan gbá, ìrẹ̀mí ya mi kan pẹ̀, ìjọ mi kan nàgbọ́nà ìdí ẹ̀ dífá fún Ọ̀rúnmìlà. Èyí tó máa mi bí àmì kan nítorí ọmọ.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni àwọn mímí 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 àwọn mi kan gbá o. Ejò lómi lómi tán wòlòwòlò díẹ̀. Ṣé bí erin bá mi erin àmì kan wọ́jà rẹ̀ ni? Àmì kan ń dàgbà. Adíá fún Ọ̀rúnmìlà tó ń fojoojúmọ́ ṣògbére pọ́n mọ́. Ọ̀rí o, àmì kan ń tàgbà. Mo ní márùn-ún o, márùn márùn márùn. Ṣe bọ́lá ní sọmọ, Elédùmarè kúkú ní sọmọ, Ọlọ́run Olódùmarè akúkú ṣe é. Ọlọ́run tó dára bí eléwé, ọ̀nà ló dára bí aláṣọ, èyí tó dáadáa mẹ́kúnnù. Olódẹni tó lówó, Ọlọ́run ọba tó dẹ́ni kúkúrú ló dẹ́ni tó ga. Èèyàn tó Olódùmarè tó dẹ́ni tó sanra, òun ló dẹ́ni tó tẹ́rẹ́, tó dàbí ìgbálẹ̀ ẹ̀gbìn tínrín. Ọmọ pé kò sẹ́ni tí Ọlọ́run ọba mi gbàgbé rárá.
Ẹ dákun, kí ló dé gan? Ẹ̀yin ẹjọ́ sílẹ̀ yín ni gbogbo ìgbà lẹ́mọ̀kanlẹ̀kùn lẹ́mọ̀kanlẹ̀kùn ẹ̀ ní kéèyàn ní ìsinmi. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ kàn máa dá.
Bẹ́ẹ̀ni ó dùn sí.
Ẹ káàbọ̀ ẹ.
Kúrò lọ́nà fún ọjà.
Ẹ tí ò sí ọmọ ìyá yín ọkọ̀ dà.
Kí ló kún ẹ̀ ń bẹ̀?
Ọ̀gá mi kan dàgbà, ta ló ṣe léyìí o?
Gbogbo kan náà ni àwọn ọmọ fi ń ṣègbéraga tí wọ́n gbàtẹ́ gbọ́kọ̀ lọ́tẹ́ fẹsẹ̀ rìn wálé. Wọ́n sì níbi téèyàn bá wọ mọ́tò dé ọlọ́mọdé yóò fẹsẹ̀ rìn débẹ̀. Ṣé bí tá a fi béèrè nu? Ẹ bá máa rìn kíkí tèmi.
Eh? Simi, but fellowship ló sọ fún mi pé òun lọ nà. No, ṣé ibi tí wọ́n ti ṣe fellowship tiẹ̀ rè?
Èmi ò jọ
Ah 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 ah. Hey! Tí mi ò fa gbọ́, ṣé wọ́n máa ya wèrè ni?
Ìyá ẹ̀ ló yá mi.
Ìfọ̀ kí ló lè má ti gbogbo òṣì nínú lẹ́yìn fún? Ah!
Ìyára jẹ́ ìyá rẹ̀.
No, ìwọ kẹ́yìn tí wà best stop o. Ó ti lose ẹ̀ now.
Bàbá tiẹ̀ náà must be mad. Ha! Nínú bedroom mi ṣe mọ̀ ní bedroom yàrá jẹ́ ẹ̀ ni.
No, ó ṣí eré ní nínú ilé mi. Ó lè sí ẹmu sí ọmọ ṣùgbọ́n ọmọ tí ọmọ ó yẹ ẹ̀yà wèrè ni. Ah! Kí ló ṣe é náà? Tó fẹ́
Ẹ jẹ́ wẹ́rẹ́ kí ló dé? Ó ràn sí mi ni. Ó lè kún mi gàràgàràgàrà nínú yàrá mi. Kò ní dá fún ẹ lọ́lọ́run.
Yá, àmì kan, àmì kan, àmì kan, àmì kan náà lẹ ti wò yẹn. Apá kìíní nìyẹn, apá kejì máa tún jáde láìpẹ́. Ṣé wàá rí apá kìíní yìí, ìbéèrè mẹ́ta kan wà fún wa. Ẹni tí ó bá gba ìbéèrè yìí, ẹ̀bùn oríṣiríṣi ló wà nílẹ̀ fún ẹ láti jẹ. Yá, ìbéèrè alákọ̀ọ́kọ́ ni wípé kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí Ayọ̀ Adésànyà? Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí nínú apá kejì tó ò tí wò? Kí ni nǹkan tí ó máa ṣẹlẹ̀ sí Mídé nínú apá kejì tó ò tí wò? Kí ni nǹkan tó wá dá Mídé àti Dúpẹ́ Jáyésinmi pọ̀ gangan? Ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá ti mọ̀, wàá jẹ̀bùn. Ẹ̀bùn tó ní mínì láti iléeṣẹ́ Seriki Ọlọ́pọlọ Presentation àti Time Picture ló ti máa jẹ àwọn ẹ̀bùn yìí. Máa pè, text message ẹ̀ sáwọn nọ́mbà tó wà lára screen yìí ni. Dáhùn béèrè, kọrúkọ àti àdírẹ́sì ẹ̀ kó kọ sí. Don't call, text message. Tó bá ti gbà, tí part two bá ti jáde, wọ́n fúnra lára ẹ̀ máa rí. Kò ní láti máa sọ pé ṣé mi mo jẹ̀bùn àbí mi kọ́ ni mo jẹ̀bùn, wọ́n fúnra ẹ̀ máa mọ̀ pé òkè ìbéèrè tí mo dáhùn yìí o, mo gbà á correct correct ni. So then láti tètè send ẹ̀ kó tó di pé part two jáde. That is that. Ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta lórí àmì kan ni. Ẹlẹ́ẹ̀kejì, fún ìwọ tí o fẹ́ join ní tíátà, o fẹ́ máa act, o fẹ́ di òṣèré tuntun àbí behind the scene ni wọ́n fẹ́ jẹ́ ni, àǹfààní wà fún wọn náà láti communicate wa pẹ̀lú numbers tó wà lára screen. Ẹ̀yin lẹ ní àǹfààní láti call. Tó bá jẹ́ ìbéèrè ló fẹ́ dáhùn, text message lásán ni. So ìwọ tó fẹ́ ṣe tíátà, pè àjúwe bẹ́ẹ̀ ṣe máa rí wa, bó ṣe máa gba fọ́ọ̀mù ẹ̀ fún ẹ. So lówó pọ́kú tí ò ní gan lára. A wà ní nọ́mbà 163 Ìjòrò ní Fagba bus stop lẹ́kọ̀ọ́ fún wọn tó bá fẹ́ darapọ̀ mọ́ wa nìyẹn. Àmì kan apá kìíní ti lọ, apá kejì ń bọ̀ láìpẹ́, tí rí nǹkan kan wò ẹ̀yìn máa rí bẹ̀bẹ̀. Àfíìsọ̀wọ́ lèmi jẹ́ Seriki àwọn ọlọ́pọlọ. Ire.
Òun ló dẹ́ni tó tẹ́rẹ̀ tó dàbí ìgbálẹ̀ tìǹtìrín. Ọmọ pé kò sẹ́ni tí Ọlọ́run ọba mi gbàgbé rárá. Ọlọ́run ò gbàgbé ẹnì kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká kúkú máa ń ṣe rere. Wọ́n sá máa ṣe, máa kó sì máa gbàdúrà rẹpẹtẹ. Má fọlọ́run ọba.